Kábíyèsí.
Owó ẹ̀ṣọ́ ọba mi tó máa jẹ kalẹ̀, tó máa jẹ kalẹ̀, ẹ máa gbọ́mọ́jù, ẹ máa gbọ́mọ́jù, ẹ máa gbérájò, ẹ máa tajò gbérájò, ẹni ọlọ́ máa ṣe inú ayé ẹ̀ tó máa ṣe kalẹ̀, ìyá arúgbó ẹ̀rọ máa ṣe, láàrẹ ni ìfọwọ́ lè ṣe, sọ́ọ̀run máa palẹ̀ alẹ́ rẹ̀, báwo máa rí, báwo máa rí.
Ọdún ọdún kan o, ẹ ṣe mí o.
Ìdí àṣà fi wọ ọjà bí.
Saheed náà dà.
Ẹ máa lọ parẹ́ ẹ.